Tolúwa ní tilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àtàwọn tàtẹ̀dó sínú rẹ̀.
Ayé àti àwọn tó bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Mo ń bá everybody ṣe, mi ò lẹ́ni, mi ò lọ́tà. Everybody's my friend.
Everybody is your friend. So ẹni tí mọ́mí ò bá bá ṣe, ẹ̀yin lè bá ẹni yẹn ṣe.
Friend mi náà ni. Mi ò.
Ṣé ń dè ẹ má bá mi dé o. Ìyẹn dé ní.
Kí lẹ̀ ń dè? Ẹ tú o.
Ìyẹn di ení. Now, nǹkan tí mo ṣe béèrè ni pé, a lot of drama, ṣa lè pè ní scandal, no anything, no is scandal. A lot of gist, a lot of news about Mummy Tope Alabi and so, so, so and so person. They are not cool. And ká ní pé ẹ kọ gospel tó jẹ́ genre orin mi lẹ̀ ń kọ, ṣe mọ̀ pé ó tiẹ̀ máa jẹ́ kó easy fún yín to say, okay, èmi ò kú bá yín kọ gospel yín, but Ọlọ́run wá dìídì pè yín, torí ẹ̀yin fúnra yín kọ́ lẹ pera yín.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wá dìídì pè yín sí gospel industry yẹn. So ẹ ní choice, you're already part of that blanket and bracket. So now, if mommy is having a social media public issue with a particular gospel minister and you have to worship with that minister, báwo ni ẹ ṣe máa ṣe?
The fact is that, number one, when people say my mom is having issues with a particular minister, or it's mostly a lie. Because in our household, we don't have a problem with that person. It's not as if we are anjoko àwọn sọ̀rọ̀ ẹni ẹ̀ pé ẹni yìí, tàbá rí ń ta, a máa mú lù ní o.
Ṣé mẹ́ni tí mò ń sọ?
You maintain so yet.
Bẹ́ẹ̀ sọ pé your household, definitely ẹ mọ ẹni yẹn, mo ti mú yín mọ́ kọ́nà.
No, Any town, any mọ́mí máa sọ pé, táwọn sọ pé mọ́mí bá ẹnìkan jà o, ẹnìkan jà o. Mo ní tá bá wà nílé wa, a lè máa sọ pé mo ní it's a lie because we can't, it's not as if in our house we are sitting down saying, hey, ẹni tán sọ pé mọ́mí bá jà yìí o, gbogbo àlà ń bá jà o, oya.
Mo like ẹ wà very diplomatic, but to be honest, ṣá ṣe mọ̀ pé for a very long time ní lórí media, we have a Mummy Tope Alabi, Adeyinka Aláṣeyọrí issue, dragging, èmi ọmọ mi ni mo ní láti bá wí, maybe nǹkan tá rò pé wọ́n sọ tá rí tá kà lórí social media.
Industry. Okay.
Ẹ mọ́mì mi ni wọ́n à ní any issues, but we see the bí àkàrà sọ pé àwọn fans náà ni a rí comment tẹ́lẹ̀. Ṣé wọ́n pàwọ́ iṣẹ́ tiwa ní láti máa ka comment, bí mo ṣe máa ń rí àwọn comment láti máa tọpinpin ká wò kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn olólùfẹ́ wa lè ní carnal knowledge nǹkan tó ń lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ṣe ń ka comment kiri. Bẹ́ẹ̀ni.
So now with the I know there is kò sí close relationship láàrin mọ́mì àtẹni tí mo dárúkọ yẹn. So báwo ni relationship ti yín pẹ̀lú ẹni tí mo dárúkọ yẹn?
Number one, èmi àti ń ti sọ̀rọ̀ yìí rí in the past. I said, no, a ti sọ̀rọ̀, we have spoken about something.
Ẹ fẹ́ rope mi o.
A ti sọ̀rọ̀ nípa irú nǹkan báyìí in the past. I said that there is no blaming anybody for anything. There is no, oh, ẹni yìí ló ṣe gbá or ẹni yìí ló ṣàwo. It was people that misunderstood what happened in that particular time. You know, that time frame, there was a lot of misunderstanding. Oh, ẹnìkan ló ń bá wí, ẹnìkan kọ́ ló ń bá wí. That was the misunderstanding in that setting. So nobody's against anybody for anything. Because I'm not upset. Mi ò bínú pé wọ́n sọ pé ẹnìkan ló ṣe kinní kan. Mọ́mì náà dẹ̀ sọ pé àwọn bínú tó wọ́n sọ pé ẹnìkan ló ṣe kinní kan. What happened in that moment was a misunderstanding by the public, not even by the artists themselves. You know, my mommy said her own thing, not to correct anybody, but just to correct the notion of that song. You can say something and say, oh, hello, pineapples can no longer make pineapple juice. It is her own opinion, and she's trying to share it with the world. You people now come and say, ah, Tope Alabi said that the person that made that has the pineapple, that creates pineapple, God that created pineapple should stop making pineapple juice out of his pineapple.
Pineapple.
Emo, just a shenanigan, just a in like it was not making any sense in that time or at that time. It wasn't about her. It wasn't about Sister Yinka. It wasn't about anybody. It was just her correcting the notion that she had, that she said that the Holy Spirit inspired her with. It's like if the Holy Spirit tells me to do something now, I won't say, wọ́n ní ẹni rán níṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá máa jẹ fún.
Abẹ́rẹ́ ni tó a máa jẹ fún bẹ́ẹ̀ ni.
If the Holy Spirit tells me, Ayo, tell this crowd that I no longer make pineapple. You can no longer make pineapple juice out of pineapple. I will say it. Ẹ lè ṣe pineapple out of pineapple juice o. Ẹ̀yin tẹ́ máa ṣe pineapple juice tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò sọ pé kí ẹ má ṣe pineapple juice yín mọ́ o.
Ẹ má ṣe mọ́.
But nǹkan tó Holy Spirit sọ fún mi ni pé a lè máa mu pineapple juice láti pineapple mọ́ o. Ṣé get? I'm not saying it as something that they must all stop doing or they must all stop juicing pineapple out of this. This analysis is stupid, but I manage it.
Ó make sense o.
I'm not saying that you should stop.
Ó make sense.
You should all stop juicing pineapple, but that was what the Holy Spirit told me in that moment. And I'm not going to say it because I'm going to fear what you people are going to say out of it or say to me or react about when I say that kind of thing.
React to
It's what the Holy Spirit has said. I'm going to say regardless. So if people now come later and be saying, I also said that we should not pineapple juice. She's the kinikon. She's the devil. She does not want people that do pineapple juice to move forward. She does not want people that do make pineapple juice to sell. And she wants to spoil their business. That is your own opinion. It is what you understood it as. So I still go back again to say that what happened back then is not a thing of àwárẹ́mọ́ or àṣọ̀rẹ́mọ́. Misunderstanding gbà mí, ó máa ń create a void láàrin àwọn èèyàn. You know, I can be cool with you today, and then a misunderstanding can happen between you and I, and that kind of thing can cause us to drift apart. It does not mean I hate you or you hate me. I will still wish you well, you still wish me well. It does not mean I look at you and say, oh, àbí mo ń gbé ṣépè nínú ilé mi. No. But it can cause us to drift apart. We all know that lack of communication between couples too can create a rift between both of them. Lack of communication between a worker and their boss can cause the boss to make them to sack them. You know, it's just like misunderstanding. It was a misunderstanding that caused the drift. There was no hatred. No, I don't like this one. I don't like that one. If you see me not talking to Sister Yinka, it's not because I have an issue with her or I want to, or I have like a bad or intention with her.
intention
It's just that misunderstanding has caused us to drift apart.
apart.
It's not hatred. It's not dislike. It's not anything. It's just normal misunderstanding has happened and both parties have drifted apart. It's the same thing with Wizkid and Davido. They were trying to be cool one time. Fans came in between them, brought a lot of misunderstandings. They drifted apart. So that's just normal thing. It's not like Davido will see Wizkid and say, I wish you bad. No, or I want you to fail. No. Or it's the same thing. I can't look at, my mommy cannot look at Stella, Yinka and say, Yinka, bó ṣe ń lọ yẹn, mo fẹ́ kó lọ ṣubú sínú gọ́tà ni, àbí mo fẹ́ kó lọ káyẹ̀ lọ bàjẹ́. It's not possible. Do you get? And I'm sure it's the same thing with her too. So this one is not about, oh, shall I buy anything to be? No.